Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní àwọn tí wọ́n máa tí wọn kì í rí anything tí wọ́n ṣe tó wrong, tí wọ́n máa ń rò pé tí àwọn èèyàn bá sọ pé wọ́n ṣe nǹkan, wọ́n victimize àwọn ni, pé àwọn ni victim. A lot of àwọn èèyàn ló ní irú ìwà yìí tó yẹ pé kò sí nǹkan tó lè ṣe fún èèyàn. Tí ẹ bá accuse wọn or tẹ bá pè wọ́n jẹ́jẹ́ pé nǹkan báyìí ló ṣe o, wọ́n máa ríra wọn bí victim ni. Maybe it's psychological problem, or maybe it's ego, or maybe they are just devilish person. Only God knows. But a lot of people, wọ́n máa ń ríra wọn as victim. Wọ́n máa ṣẹ̀yàn, ò ní lè sọ fún wọn pé wọ́n ṣẹ̀, tí àwọn lọ́tún máa máa rojú ẹ̀ káàkiri, lọ́mọ máa purọ́ mọ́yàn. Imagine kéèyàn yáyàn ní owó ń sìn, kó dẹ̀ béèrè owó ẹ̀, kó fìbínú máa sọ pé àwọn ò lówó, kó tún máa rojọ́ pé bí o ṣe béèrè owó lọ́wọ́ àwọn kò dá owó tó ti jẹ́ for donkey years tí wọn ò sọ̀rọ̀ lọ síbẹ̀. Or kéèyàn yá aṣọ lọ́wọ́ yàn sìn, kó má sọ̀rọ̀ lọ síbẹ̀, kó dẹ̀ béèrè aṣọ, kó bínú, tó yẹ pé àwọn lọ́tún máa bolúwa ẹ̀ jẹ́. Ẹlòmíì, gold ló máa yá lọ́wọ́ ẹ̀, o lè béèrè gold yẹn mọ́, wọ́n ti sọ di àjẹmọ́nú wọn. So a lot of times, and àwọn irú àwọn èèyàn báyìí ló máa ń rojọ́ káàkiri pé àwọn tó máa máa ba orúkọ àwọn èèyàn jẹ́. Wọ́n ò ní sọ nǹkan tí wọ́n ṣe fún àwọn èèyàn yẹn o. Àwọn èèyàn á wá rí èèyàn, because ẹlòmíì, wọ́n máa ń gbẹ́rù ẹlẹ́rù rù ni, wọ́n á fa tiwọn sọ́wọ́, wọ́n á wá wòyàn with disgust until tí onítọ̀hún yẹn bá ṣe fáwọn náà. So it's high time tó yẹ pé kíyàn má máa rí rẹ̀ as victim. If you do anything wrong to people, just apologize. Don't let your ego get in your way. Then má máa fẹ́nu bà tìyàn jẹ́, because wọ́n ní ibi tí wọ́n máa gbẹ́jọ́ yàn dé ńgbà mí, ẹsẹ̀ yàn òun lè máa rìn débẹ̀. And a lot of people, wọ́n wà guilty of that. Wọ́n máa gbọ́ ẹjọ́ èèyàn kan dá, tí wọ́n bá dẹ̀ ro onítọ̀hún yẹn, wọ́n máa fojú burúkú wò until tí onítọ̀hún yẹn bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Mo rántí maybe like 15 years ago, èèyàn kan, we are so close, but I move away from her because of her rudeness and the way she talks, bí ẹni pé kí wọ́n má gbéyàn ra náà ni, pé èèyàn ò ní manners. So ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ ń gbà yẹn, tó bá ti rí mi, á ní, "À, ìyá náà o, ìyá náà." Mo á wò pé kí ló ń porúkọ mi fún? If you want to say something to me, just say something to me, but má máa porúkọ mi. Àṣẹ ẹjọ́ tí ìyẹn ti rò fún ni. So after so many years, I ran across that lady again. Ló wá ní à pé àkémi má má bínú ìjọ yẹn o, pé ẹjọ́ tí ẹ onítọ̀hún rò fóun lòún ṣe ń pè ìyá náà, pé because n bá mọ bó ṣe ro ẹjọ́ mi tó. Mo wá ní, "And that's very wrong of you. Tí o bá fẹ́ mọ tòótọ́ nínú ọ̀rọ̀, o lè pa wá méjèèjì kó béèrè ẹjọ́ lọ́wọ́ wa, but ẹni tó bá gbọ́ etí kan tó fi dá ẹjọ́, àgbò òṣìkà ló máa ń pè nílẹ̀ Yorùbá. Why didn't you call me that time?" Ló wá ní àkí má bínú o, pé ọmọdé ló ń ṣe òun náà, pé but òun náà ti ṣó òun wọn. Mo ní, "Thank God, welcome to the club," because a lot of people tó bá ṣẹ̀, they are the one that àwọn máa rojọ́ yàn kiri instead of saying the truth, pé nǹkan báyìí ni mo ṣe fún lágbájá o, nǹkan báyìí ni ó ṣe padà fún mi. Because if you treat some people badly, a lot of people wọn ò ní treat ẹ badly, but they will move away from you because they just want peace in their life. And àgbàlá ń dà yìí, a lè máa ṣe bá ṣe ń ṣe 30 years ago, 20 years ago. Ìjọ mélòó ni èèyàn máa lò láyé tí èèyàn máa wo ẹ̀wò orin? So therefore, if you see yourself as a victim, tó yẹ pé o ò rí nǹkan tó ṣe rí tó wrong, you need to wake up from your slumber, unless you don't have a conscience. If you have a conscience, if you offend people, má purọ́ mọ́ wọn. Bó tẹ̀ ní sọ tòótọ́ nǹkan tó ṣe fún onítọ̀hún bọ́, má purọ́ mọ́ wọn. Má sugar coat anything about anybody. Don't blow anybody's candle out because you want your candle to shine. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ kéékèèké kéékèèké, ó máa ń di ńlá ni. Therefore, don't see yourself as a victim tó bá ń ṣẹ̀yàn, because within 5 years sí, o ti lọ́rẹ̀ẹ́ 10, gbogbo wọn ló ti bá jà.
So therefore, there's something wrong with you, and ó lè má jẹ́ pé something wrong with you náà, ó lè jẹ́ àwọn tó associate ara rẹ̀ mọ́, maybe ẹ wà compatible, only God knows. But in relationship, in friendship, ship wà ń bẹ̀. Tí ship yẹn ò bá lè lọ sí ibi tí yàn fẹ́ lọ, the best ni kí yàn exit relationship yẹn. Yàn lè abandon relationship yẹn silently. You move away from those people because kò mélòó la ti fẹ́ lò. Àwa tá ti wà ní 50s, àwa tá ti wà ní 60s, àwa tá ti wà ní 70s, a lè lo another 70 years mọ́. Àwọn tó ti wà ní 60s, wọn ò lè lo 60s mọ́. Àwọn tó ti wà ní 50s, a lot of people, wọn ò lè lo another 50 years mọ́ láyé yìí. So ẹ jẹ́ ká ṣe òtítọ́ fúnra wa. Ẹ má jẹ́ ká máa purọ́ mọ́yàn. Nǹkan tí o bá ṣe tó bá yẹ pé ojú tì tí ò bá lè sọ fún yàn, gbẹ́nu ẹ dákẹ́ bó má fẹnu bà tìyàn jẹ́, kó máa ṣó àwọn èèyàn pé you are the victim, you are the victim, victim, victim wo nìyẹn? Ó mọ nǹkan tó ṣe fáwọn èèyàn, ó mọ betrayal tí ó ṣe fún wọn, ẹ o show wọn ní loyalty. You are dishonest person, you don't appreciate people. So therefore, wake up and fix yourself. But má máa ríra as victim, victim, victim every time. You are not a victim of a lot of circumstances tí yàn ń ṣe fúnra yàn. Àìmọye nǹkan tá à ń ṣe fúnra wa, àfọwọ́fà wa ni. And it's high time pé ká wake up from our slumber and fix it and stop lying about people and pretending you are very nice, you are a good person. No. And má máa ríra as victim. No, you if you do something wrong to people, fix it. And if you are not going to fix it, at the end of the day, you be by yourself, because nobody wants to hang around your sorry ass anymore. Enough is enough, and there's a limit to human endurance. So therefore, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Then ẹ̀yin tó máa ń rojọ́ fún agbétí kan dájọ́, you need to stop all those nonsense. Tí ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ dá sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ fi wọ́n sílẹ̀. But ẹ bá fẹ́ dá sọ̀rọ̀ wọn, ẹ pa àwọn méjèèjì. Ẹ má máa gbọ́ etí kan. Ẹ wá rí èèyàn tí wọ́n rojọ́ fún yín, ẹ máa wò ó with disgust, ẹ máa rude sí ọ̀rọ̀ tí ò kàn yín, tí ò kàn wọ́. Wọ́n máa ń gbàdúrà ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó má di tiwa. Ẹ má yẹ kó ọ̀rọ̀ ọlọ́rọ̀ di tiyín. And a lot of people, we grown already. Ẹ show maturity. Time is limited, life is unpredictable. Ẹ má máa ṣèkà, ẹ má máa rojọ́ ọmọ làkejì yín láì dáa, because ẹ má gbàgbé pé ibi tí èèyàn sí, Ọlọ́run wà ń bẹ̀. Ọlọ́run wo gbogbo wa, and karma wà láyé yìí. Ẹ má máa ṣèkà mọ́. Ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ẹ má máa ṣèbàjẹ́ èèyàn. Ẹ má máa fi ẹnu bà ti ọmọlàkejì yín jẹ́. Ọ̀rọ̀ tí kò kàn yín, tí ẹ mọwọ́, tí ẹ mọ ẹsẹ̀, ẹ mọ fact nǹkan tó ṣẹlẹ̀, just stop láti máa dájọ́. Ẹ wá réèyàn yẹn, ẹ máa fojú burúkú wò ohun tí tó bá ṣò yín, ẹ á ṣàmọ̀ pé nǹkan tí lágbájá gbà lọ́wọ́ onítàn ẹ, ok, èmi náà dẹ̀ ti understanding sí. No, kò sí nǹkan tó kàn yín. And you the man rí as victim, fix it. If you need help, go and fix it. Kò sí, nobody is perfect in this world. None of us is perfect. We just trying to do good. Ẹ ṣe nǹkan tó yẹ pé ẹ fẹ́ kí ọmọlàkejì yín ṣe fún yín. Don't see yourself as a victim every time. Tí o bá yáwó lọ́wọ́ èèyàn, kó tó béèrè owó lọ́wọ́ ẹ, sanwó wọn padà. Kì í ṣe ìgbà tó bá béèrè owó lọ́wọ́ ẹ ń sì ló máa máa bínú. Kí ló yáwó lọ́wọ́ wọn fún? Yẹ pé èèyàn ò dẹ̀ ní lè sọ̀rọ̀ mọ́, èèyàn ò lè béèrè owó tó wọ́n yá lọ́wọ́ ẹ. Wàá yáṣọ lọ́wọ́ èèyàn, tó bá béèrè aṣọ padà lọ́wọ́ ẹ, ó ti dìbínú. Wàá yá gold lọ́wọ́ èèyàn. Why do you like to borrow and borrow and borrow? Jẹ́ kí nǹkan tó ní kó tẹ́ ẹ lọ́rùn. Wàá lọ rojọ́ yàn níta, wọ́n á béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, wàá máa sunkún, wàá máa ṣépè. No, just fix yourself. Kọ́lọ́run ọba kó dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.